Bẹ́ẹ̀ bá kọ́kọ́ gbọ́ nípa Akíntọ́lá takú, kí lẹ máa kọ́kọ́ rò ná? Akíntọ́lá èwo ló takú? Kí ló mú un tó fi takú? Ṣó ń wakọ̀ ní ọkọ̀ ẹ̀ takú ni àbọ̀ ní ó rìn síwájú ó lóun ò lọ mọ́? Èwo gan-an nínú àwọn Akíntọ́lá, torí Akíntọ́lá pọ̀ lóde? Samuel Ládòkè Akíntọ́lá, ẹ ì mọ̀ àbí? SL Akíntọ́lá ńkọ́? Ẹ̀hẹ́n, ìyẹn gan-an ni. Ǹjẹ́ tí ẹ mọ ohun tó ṣokùnfà Akíntọ́lá takú? Ṣé ẹ mọ̀dí tákíntọ́lá ṣe takú? Bó dẹ̀ ṣe takú yìí gan-an, kí ló wá ṣẹlẹ̀? Ǹjẹ́ ẹ mọ̀ kí bákíntọ́lá ṣe takú ó ní í ṣe pẹ̀lú bí ọ̀rọ̀ òṣèlú ṣe bẹ̀rẹ̀ sí ní ní kọ́hùkọ́ọ̀ nínú látìgbà náà títí di ìsìn? Ẹ̀yin ò mọ̀ àbí? Fídíò yìí ló máa ṣàlàyé gbogbo ẹ̀ fún wa o. Ẹ wá jẹ́ a jókòó, ẹ jẹ́ a farabalẹ̀ ká wo fídíò yìí, torí ó ní bọ́mọdé ò bá bá tàn á bá àrọ́bá, àrọ́bá dẹ̀ ní bàbá tàn. Kẹ́ni ẹlẹ́ni má wàá máa pàtàn fún wa bí nǹkan ti rí lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ adúláwọ̀, àwọn ìtàn ilẹ̀ adúláwọ̀, àwọn ohun tó ṣẹlẹ̀ látijọ́ tákọọ́lẹ̀ ti wà fún un, pẹ̀lú àwọn nǹkan tó wà ní àkọọ́lẹ̀ láti inú ìfọ̀rọ̀wánilẹ́nuwò, láti inú àpérò, láti inú àwọn ìwé ìròyìn tó ti ṣe kọjá sẹ́yìn àti ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lójú àwọn èèyàn nígbà tí wọ́n wà láyé ńgbà náà. Gbogbo ẹ̀ la wá ti lọ ṣàyẹ̀wò ẹ̀ la fẹ́ mú wá sétí ìgbọ́ yín àtọ́jú ìwòran yín. Ó yẹ ẹ súnmọ́ bí o, ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV. Ẹ káàbọ̀ síkànnì wa, ẹ like, ẹ comment, ẹ subscribe, kẹ́ ẹ dẹ̀ share àwọn fídíò wa. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi. Ta ni olóyè Samuel Ládòkè Akíntọ́lá? Báwo ló ṣe ṣègbà èwe ẹ̀? Ṣó tiẹ̀ lọ iléèwé ṣá? Iṣẹ́ wo ló ń ṣe? Báwo ló ṣe dẹni tó bẹ̀rẹ̀ sí ní ṣòṣèlú? Kí gan nipò tó wà nínú ẹgbẹ́ Action Group? Kí wàá ní àwọn nǹkan tó yàtọ̀ láàrin òun àti Ọbáfẹ́mi Awólọ́wọ̀? Ṣé wọ́n jà ní àbí wọ́n rẹ́ délẹ̀? Àwọn wo lọ̀rẹ́ ẹ̀? Kí gan ló ṣẹlẹ̀ lọ́dún 1962 kí Akíntọ́lá tó takú? Ètò ìdìbò 1965 ńkọ́? Operation Wetie àti ìṣekúpani tó wáyé lọ́dún 1966 nígbà tí wọ́n dì páńpá tí wọ́n fi ogun gbàjọba. Olóyè Samuel Ládòkè Akíntọ́lá ni wọ́n bí ní ọjọ́ 10 oṣù keje ọdún 1910. Ó kú ní ọjọ́ 15 oṣù kínní ọdún 1966. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni, ajàfẹ́tọ̀ọ́ orílẹ̀-èdè ni, amòfin tó kàwé gboyè ni, akọ̀ròyìn ni, olóṣèlú ni. Àwọn tó dáńgájíá tí wọ́n ń pè lákàdá nílẹ̀ Yorùbá, Akíntọ́lá wà lára wọn. Akíntọ́lá kó ipa tó ṣe gbòógì nínú ètò òṣèlú First Republic lórílẹ̀‐èdè yìí. Ọ̀pọ̀lọpọ̀ ló mọ̀ ọ́ fún bó ti máa ń ṣàgbékalẹ̀ ọ̀rọ̀ pẹ̀lú ọpọlọ pípé. Ó mọ èdè lò, ó mọ̀rọ̀ sọ, orí ẹ̀ pé, ó gbọ́n nínú, ó gbọ́n níta, ó mọ bí wọ́n ti ń darí. Kódà àwọn èèyàn sọ pé Akíntọ́lá gan-an, gbogbo nǹkan tó ṣe ní Western Region nígbà náà, gbogbo ẹ̀ ló yẹ torí pé orí ẹ̀ pé. Akíntọ́lá bẹ̀rẹ̀ díẹ̀ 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 títí tó fi di adarí Western Region, ìyẹn Premier of the Western Region. Ó sì wà lára àwọn bàbá àṣàlẹ̀ tí wọ́n jà fún orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tí àwọn akónilẹ́rú tí wọ́n bá tiwọn lọ. Tẹ́ ẹ bá wá ń gbọ́ nípa Akíntọ́lá takú, ohun tó ṣẹlẹ̀ ńgbà náà, òun ló ní í ṣe pẹ̀lú àwọn oríṣiríṣiì wàhálà àti rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú. Wọ́n wá sọ pé Akíntọ́lá o, yẹ̀bá fún wa ná, lọ rọ́kúnlé tí ẹ̀ dúró ńlé ná kí gbogbo ẹ̀ fi rọlẹ̀. Akíntọ́lá ní láá, òun ò dúró ńlé o. Akíntọ́lá mà takú. Kí ló ṣẹlẹ̀ lẹ́gbẹ́ Action Group lọ́dún yẹn lọ́hùn-ún? Ó yẹ súnmọ́ bí ẹ jẹ́ á lọ. Samuel Ládòkè Akíntọ́lá ni wọ́n bí lọ́jọ́ 10 oṣù kejì ọdún 1910 nílùú Ògbómọ̀ṣọ́ tó wà nípínlẹ̀ Ọ̀yọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Bàbá rẹ̀, Akíntọ́lá Akínbọ́lá, ó jẹ́ àwọn tí wọ́n wá láti inú ẹbí tó jẹ́ pé bọ̀rọ̀kìnní ni wọ́n, wọn ò kì í ṣolóṣì, kódà wọ́n dángájíá. Ní ìbẹ̀rẹ̀ ayé Ládòkè Akíntọ́lá, wọ́n jẹ́ kó mọ̀ pé àṣà ilẹ̀ Yorùbá wà, ẹ̀sìn ìgbàgbọ́ sì wà, méjèèjì ni wọ́n fi kọ́ ọ torí pé ọ̀tọ̀ làṣà, ọ̀tọ̀ níṣe, ọ̀tọ̀ lẹ̀sìn. Samuel Ládòkè Akíntọ́lá bẹ̀rẹ̀ sí ní lọ iléèwé nílùú Ògbómọ̀ṣọ́. Ó lọ sí Baptist Day School. Lẹ́yìn náà, ó lọ sí Baptist College tó wà nìbàdàn níbi tó ti kọ́ ẹ̀kọ́ bí wọ́n ti ń ṣiṣẹ́ olùkọ́ni. Nítorí pé ó jẹ́ ọmọ kan tó gbọ́n nínú tó gbọ́n níta, tó sì mọ̀ pé ọjọ́ ọ̀la òun ó máa dáa, ó bẹ̀rẹ̀ sí ní tiraka láti ṣiṣẹ́ nítorí pé orí rẹ̀ pé àwọn kan sọ fún un pé wá lọ bẹ̀rẹ̀ iṣẹ́ akọ̀wé níléeṣẹ́ rélùwéè. Láti ibẹ̀, ó bẹ̀rẹ̀ iṣẹ́ akọ̀wé o. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, Akíntọ́lá di olùkọ́ níléèwé. Lẹ́yìn náà, ó tún wáá di ọ̀gá àgbà àwọn ilé ẹ̀kọ́ káàkiri Western Region. Ní ìgbà tó fi máa di àwọn nǹkan bí ìparí ọdún 1940s, ó rìnrìn àjò lọ sí ìlú London níbi tó ti lọ kọ́ nípa ìmọ̀ òfin àti ìmọ̀ bí a ti ń tòlú. Lẹ́yìn náà, ó kẹ́kọ̀ọ́ gboyè nínú ìmọ̀ òfin, wọ́n sì call ẹ̀ to bar ní Bar at the Middle Temple tó jẹ́ ọ̀kan lára Inns of Court ní United Kingdom. Bí Akíntọ́lá ṣe padà sórílẹ̀-èdè Nàìjíríà níbẹ̀rẹ̀ àwọn ọdún 1950s, Akíntọ́lá bẹ̀rẹ̀ sí ní fimú fínlẹ̀ láti mọ bí òun ṣe fẹ́ jálu agbami ètò ìròyìn, torí pé òun mọ̀ pé bóun bá fi lè fẹ̀yìntì pé òun ò tiẹ̀ sí nínú ibi tí ìròyìn ti ń ṣẹlẹ̀, báwo lòun ṣe fẹ́ bẹ̀rẹ̀ sí ní pilẹ̀ iṣẹ́ tóun fẹ́ ṣe lẹ́ka òṣèlú? Láti bẹ̀ lọ, ó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ níbi tí wọ́n ti ń tẹ ìwé ìròyìn Yorùbá tí wọ́n ń pè ní Ìròyìn Yorùbá. Ńbẹ̀ mọ̀ pé ó kàwé, ó bẹ̀rẹ̀ sí ní bá wọn ṣiṣẹ́ àwọn tí wọ́n máa ń wo ìròyìn fínífíní kí wọ́n tó tẹ̀ ẹ́ síta tí wọ́n ń pè ní ẹ́dítọ̀. Lẹ́yìn náà, Akíntọ́lá bẹ̀rẹ̀ sí í kọ̀wé, ó ń dá sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà náà, a sì máa jà fẹ́tọ̀ọ́ ìlú àti ẹ̀tọ́ orílẹ̀‐èdè torí pé ó ń gbé àṣà ga, ó ń gbé orílẹ̀‐èdè ga, ó sì ń ṣe àmúgbòòrò fún àṣà àti ìṣe Yorùbá, pàápàá jùlọ gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú bí èèyàn ti ń kẹ́kọ̀ọ́ sí i ní gbogbo ẹkùn gúúsù ìwọ̀ oòrùn. Ó tún ń bá àwọn èèyàn sọ̀rọ̀ lórí bí wọ́n ti ṣe máa kẹ́kọ̀ọ́ torí pé ẹ̀kọ́ ṣe pàtàkì, ẹ̀kọ́ ṣe kókó. A tún máa kọ̀wé lòdì sí gbogbo bí àwọn ènìyàn ò ṣe fẹ́ fi Nàìjíríà lọ́rùn sílẹ̀, ìyẹn àwọn akónilẹ́rú amúnisìn tí wọ́n kọ̀ tí wọn ò fẹ́ lọ ìlú wọn mọ́. Gbogbo àwọn nǹkan tó ń ṣe yìí, gbogbo àwọn ìwé tó ń kọ àti bó ti ń jà fórílẹ̀-èdè, òun ló jẹ́ kí àwọn kan tí wọ́n jẹ́ ọ̀kan gbòógì lára àwọn tó jà fẹ́tọ̀ọ́ orílẹ̀-èdè Nàìjíríà, Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀, fi wò ó pé ta gan-an l'Akíntọ́lá, ibo ló ti wá, ṣé èèyàn wa ni? Èèyàn wa ni, máa bọ̀, ìwọ la nílò nínú agbo òṣèlú yìí. Bákíntọ́lá náà ṣe di ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ Action Group nìyẹn o nígbà tí wọ́n dá Action Group lẹ̀ lọ́dún 1951. Akíntọ́lá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Action Group, AG, lọ́dún 1951. Láti bẹ̀ lọ, kíá mọ́sá, ó ti di ọ̀kan lára àwọn tí ó jẹ́ pé wọn ò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn nínú ẹgbẹ́ òṣèlú náà. Ó jẹ́ ọ̀kan lára àwọn tó ń gba ẹgbẹ́ Action Group nímọ̀ràn lẹ́ka òṣèlú àti lẹ́ka ìmọ̀ òfin. Lẹ́yìn náà, ó tún di igbákejì adarí ẹgbẹ́ Action Group níbi tí ó ti ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ láti fi ètò àti ìlànà sí àwọn ipa tí ẹgbẹ́ òṣèlú Action Group máa máa tọ̀. Akíntọ́lá ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ o. Lẹ́yìn èyí, wọ́n fi jẹ oríṣiríṣi oyè lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó jẹ́ mínísítà fún ètò iṣẹ́, mínísítà fétò ìlera, mínísítà fún ìgbòkègbodò ọkọ̀ òfurufú, mínísítà fún ètò ìbáraẹnisọ̀rọ̀. Léyìí tó jẹ́ wípé gbogbo àwọn nǹkan tán ní kó ṣe yìí, òun ló ń ṣe dáadáa.
Ó ṣe dáadáa pẹ̀lú ìmọ̀ tó ní lẹ́ka òfin àti ìmọ̀ tó ní nínú bí a ti ń tòlú. Lọ́dún 1959, Akíntọ́lá rọ́pò Awólọ́wọ̀ gẹ́gẹ́ bí adarí Western Region, nígbà tí Awólọ́wọ̀ lọ di adarí àwọn alátakò nílé ìgbìmọ̀ asòfin àpapọ̀ ilé wa. Àtìgbà yìí ni wàhálà, rògbòdìyàn àti èdè àìyedè ti bẹ̀rẹ̀ láàrin Akíntọ́lá àtàwólọ́wọ̀. Láti ibẹ̀ ni ògiri yìí ti lanu dáadáa, toríṣiríṣi aláǹgbá tó ti kó wọ̀ ọ́. Lára nǹkan tó fa wàhálà láàrin Awólọ́wọ̀ àti Akíntọ́lá, òun ló ní í ṣe pẹ̀lú ìlànà òròrí àti bí èèyàn ti máa ń ṣe ìtòlú. Awólọ́wọ̀ sọ pé ní tòun o, democratic socialism lòun fẹ́. Akíntọ́lá ní pragmatic conservatism lòun máa rò pó màmá dáa. Láti ibẹ̀ lọ, oníkálukú bẹ̀rẹ̀ sí ní wá wọn tó máa gbọ́ tiẹ̀. Oníkálukú bẹ̀rẹ̀ sí ní wá wọn tó máa jẹ́ àwọn tó máa gbárùkù tì í lẹ́ka òṣèlú. Wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ sọ́dọ̀ àwọn Northern People's Congress, NPC, nígbà náà. Akíntọ́lá gbàgbọ́ pé bóun bá bẹ̀rẹ̀ sí ní wá agbára kún agbára pẹ̀lú gbogbo àwọn tóun mọ̀ lóríṣiríṣi ẹkùn lórílẹ̀‐èdè yìí, òun mọ̀ pé èyí táwólọ́wọ̀ fẹ́ máa ṣe yẹn á kàn máa dá ẹ̀yà Yorùbá, á máa dá yà wọ́n sọ́tọ̀ lágbo òṣèlú ni. Èyí ló di nǹkan tó fa wàhálà gidi gan nínú ẹgbẹ́ òṣèlú Action Group, tó jẹ́ wípé kò sẹ́ni tó wà nínú òṣèlú Western Region nígbà náà tínú ẹ̀ dùn sí gbogbo ọ̀rọ̀ yìí. Ìgbà tó fi máa di inú oṣù karùn-ún ọdún 1962, èdè àìyedè tó wà láàrin báwo ni ká ṣe máa tukọ̀ ẹgbẹ́ wa àti orílẹ̀-èdè Nàìjíríà bá a bá dórí ipò tán, ó wáá di nǹkan tó jẹ́ pé ó dá rúgùdù sílẹ̀, ó dá wàhálà tó pọ̀ sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú Action Group. Àwọn apá ibì kan, wọ́n ní tAwólọ́wọ̀ làwọn fẹ́ ṣe. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ pákíntọ́lá gbogbo àṣẹ tí ẹgbẹ́ ń pa fún un ni kò gbọ́, gbogbo ìlànà tẹ́gbẹ́ ní kó tọ̀ ni kò gbà. Lásìkò kan tí wọ́n ń ṣe ìpàdé Action Group nílùú Jọ́ọ̀sì, ìgbà náà lọ ní Akíntọ́lá o tiẹ̀ fi wálẹ̀ díẹ̀ ná, rọ́kúnlé, fipò ẹ sílẹ̀, lọ́ọ́ sinmi, jẹ́ àyàn ẹlòmíì, má jẹ́ adarí Western Region mọ́. Akíntọ́lá ní níbo, ẹ̀yin àti tani níwájú àwọn tani? Òun ò lọ́ọ̀bì kankan o. Àwọn akọ̀ròyìn tó máa kọ̀ròyìn, àwọn akọ̀wé kọ wúrà kíá, Akíntọ́lá takú, Akíntọ́lá takú. Òun ni wọ́n fi ṣe àkọlé ìròyìn tí wọ́n tẹ̀ síta ní gbogbo ìgbà náà. Láti bẹ̀, òun ni Akíntọ́lá takú ó fi wá di nǹkan tí gbogbo èèyàn mọ̀. Ọ̀rọ̀ yìí ò wá tán síbẹ̀ o. Bí Akíntọ́lá ṣe takú tó kọ̀ tó lóun ò kúrò, wàhálà àti ìjà kan ó tún ṣẹlẹ̀ nílé ìgbìmọ̀ asòfin Western Region ní ọjọ́ 25 oṣù karùn-ún ọdún 1962, níbi tí àwọn ṣíà àti tébù àti oríṣiríṣi nǹkan tó wà nílé ìgbìmọ̀ asòfin, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ lu ara wọn, wọ́n sọ dìjà àgbòrò. Olórí orílẹ̀-èdè nígbà náà, Tafawa Balewa, ó ní wàhálà tó ń ṣẹlẹ̀ ní Western Region ní, bóun bá jókòó, bóun bá ń wò ó ràn, wọ́n lè sọná sílùú o. Kíá, ó ní kí wọ́n kéde state of emergency, kó ní kálukú gbélé. Kò tiẹ̀ sí nǹkan tó ń jẹ́ ká máa fìwé òfin máa tukọ̀ ìlú mọ́. Ó ti yan ẹni tó máa jẹ́ adarí Western Region nígbà náà, ló yan Dókítà Májẹ̀kódùnmí. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ oṣù tákíntọ́lá ti rábàbà lọ wájú, rábàbà lọ sẹ́yìn lẹ́ka òṣèlú, pẹ̀lú àtìlẹ́yìn ìjọba àpapọ̀ tó wà lórílẹ̀‐èdè nígbà náà, wọ́n dá Akíntọ́lá padà lọ́dún 1963. Àmọ́ ṣá o, ó ti kúrò l'Action Group nígbà náà, ó ti lọ́ọ́ dá ẹgbẹ́ òṣèlú Nigerian National Democratic Party, NNDP, sílẹ̀, léyìí tó wà ní àkójọpọ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú tó wà lórí àlééfà, NPC. Ìgbà tó máa dìgbà tó fẹ́ yan àwọn adarí míì sípò pẹ̀lú ètò ìdìbò ti Western Region ọdún 1965, ẹgbẹ́ òṣèlú Akíntọ́lá NNDP lọ́pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ sí í pariwo lé pé màdàrú àti màgòmágó ni wọ́n ṣe pẹ̀lú ètò ìdìbò.
Eléyìí bẹ̀rẹ̀ sí ní fa wàhálà. Wàhálà yìí pọ̀ débi pé nígboro Ìbàdàn pàápàá jùlọ àti àwọn ìlú míì nílẹ̀ Yorùbá, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi epo pa gbogbo ilé, kì í ṣe epo pupa o, epo bẹntiróò tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Operation Wetie. Ilé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá ti rí gẹ́gẹ́ bí alátakò àti dúkìá wọn, wọ́n máa fi epo wẹ́ẹ̀tì ẹ̀, wọ́n á sọná sí i, èyí á bá dún gbàmù. Ẹ dẹ̀ mọ̀ pé bó bá ti ń sunlé, sun ṣọ́ọ̀bù, dáná sun mọ́tò, ìpààyàn á bẹ̀rẹ̀, ìgúnninígò, ìfọ́nilórí, bí gbogbo ẹ̀ ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Bó ṣe ń jalè ló ń pààyàn, lóríṣiríṣi ń ṣẹlẹ̀. Àwọn ológun wò ó pé ìjì àwọn dé. Kíá lọ́jọ́ 15 oṣù kínní ọdún 1966, fún ìgbà àkọ́kọ́ àwọn ológun gbàjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn tí wọ́n sì ń wá kiri nígbà náà o, ọ̀kan nínú wọn lolóyè S.L. Akíntọ́lá. Wọ́n yìnbọn fún un, wọ́n sì pa á sí ibi tó ń gbé tó jẹ́ ibùgbé adarí Western Region nílùú Ìbàdàn. Àwọn tó rí ńgbà náà sọ pé bí wọ́n ti pa ò dáa rárá àti rárá. Wọ́n ló tiẹ̀ gbìyànjú láti ẹ̀ ti sá o. Àwọn idà tó máa ń fún wọn bí wọ́n bá fẹ́ yàn wọ́n sípò tó fi ń ṣe ceremonial sword, ó fi gbìyànjú láti jẹ́ káwọn tó fẹ́ pa á kí wọ́n fi í lẹ̀. Àmọ́ wọ́n yìnbọn fún un, wọ́n sì pa á sínú balùwẹ̀. Lásìkò ìdìtẹ̀gbàjọba àwọn ológun yìí náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni ẹ̀mí wọn lọ sí i. Àmọ́ bí wọ́n ṣe pa Akíntọ́lá, ó kó jìnnìjìnnì bá Western Region. Ó sì jẹ́ àsìkò kan tí ọ̀pọ̀lọpọ̀ wò pé a ṣẹ̀ṣẹ̀ gbòmìnira kò ì pọ́dún 6, òun ló ti ń pààyàn nípakúpa yìí, níbo gan-an la fẹ́ bá yàrá já? Àmọ́ o, yàtọ̀ sí gbogbo bí ìrìn àjò Akíntọ́lá ṣe lọ lẹ́ka òṣèlú, ó kópa ribiribi lórílẹ̀‐èdè Nàìjíríà tí kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn. Ó wà lára àwọn tí ó ṣèrànwọ́ fún ìdásílẹ̀ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì tí wọ́n mọ̀ sí University of Ife nígbà náà. Òun ló ṣíṣọ lójú Cocoa House tó wà n'Ìbàdàn, tó jẹ́ ilé tó ga jùlọ ní West Africa nígbà náà. Òun lọmọ orílẹ̀-èdè Nàìjíríà àkọ́kọ́ tó kọ́kọ́ ra ọkọ̀ tí ìbọn ò lè wọnú ẹ̀, tó rà á wá láti ilẹ̀ òkèèrè, ìyẹn lọ́dún 1964. Látàrí bí àwọn èèyàn ṣe rí i pé gbogbo nǹkan tó ṣe fórílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ Yorùbá, òun ni kò gbọ́dọ̀ parun o. Wọ́n sọ orúkọ yunifásitì tó wà lÓgbómọ̀ṣọ́ lórúkọ ẹ̀, Ládòkè Akíntọ́lá University of Technology, LAUTECH. Pápákọ̀ òfurufú Ìbàdàn náà, wọ́n ti tún yí orúkọ ẹ̀ padà sí Sam Ládòkè Akíntọ́lá Airport. Akíntọ́lá fẹ́yàwó. Olóyè abilékọ Fadérẹra Akíntọ́lá ló fẹ́, wọ́n sì ní ọmọ márùn-ún papọ̀. Àwọn ẹbí rẹ̀ òun ló ti ń gbìyànjú látìgbà tó ti kú láti túbọ̀ máa mú ìgbòòrò bá gbogbo iṣẹ́ tó ṣe. Ilé rẹ̀ lÓgbómọ̀ṣọ́ ló ti sọ di ibi táwọn èèyàn máa ń wá láti wá kẹ́kọ̀ọ́ sí i nípa gbogbo nǹkan tó ti lọ. Àwọn èèyàn á sì máa wá ṣèbéèrè láti mọ̀ bákíntọ́lá ṣe rìnrìn ẹ̀ kí ó bá jẹ́ ìtọ́sọ́nà fún wọn. Olóyè Samuel Ládòkè Akíntọ́lá ló jẹ́ ọ̀kan gbòógì lára àwọn ẹni tí kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn tí ìtàn ò lè láéláé gbàgbé lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́ka òṣèlú. Ó gbọ́n nínú, ó gbọ́n lóde. Akíntọ́lá takú, ó lágídí, gbogbo nǹkan tó bá dẹ̀ fẹ́ ṣe ló máa rí i pé òun ṣe é láṣeyanjú. Bí wọ́n ti pa á nígbà náà, òun ló wà lára àwọn ìfòpinsí lẹ́ka ìṣèjọba àwa-arawa fúngbà díẹ̀. Lónìí o, orúkọ Akíntọ́lá kò ṣeé gbàgbé, kò dẹ̀ ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn. Ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, ẹ ti mọ ohun tó fà á tákíntọ́lá ṣe takú, àbí? Ṣẹ́yìn náà máa takú tó bá jẹ́ ẹ̀yin ni, àbẹ̀ máa máa lọ? Gbogbo àwọn ìwádìí tá a ṣe, gbogbo ẹ̀ òun ló wà lákọọ́lẹ̀ pẹ̀lú àwọn nǹkan tá a rí lórí ẹ̀rọ ayélujára àtàwọn ìfọ̀rọ̀wérọ̀ tó.
Ti ní àkọọ́lẹ̀ pẹ̀lú àwọn tó ti gbé ìgbésí ayé lásìkò tí Akíntọ́lá wà lókè eèpẹ̀. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi fún ìkànnì Yorùbá Gidi TV. Àwa la máa wá o, ẹ̀yin la ó máa bá. Ó dìgbà kan ná.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣe mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
100,000
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe.
Never.
Láyé, igi kan ò lè dágbó ṣe.
Ibo.
Rárá, bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.